ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
إلا بالله العلي العظيم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
Ọmọ àgbà ní Akílẹ̀ Ìjẹ̀bú, wọ́n ṣe àdúrà fún wa. Bismillah, máa ń fọ́n microphone. Yusuf mú fún ọ nígbólóhùn kan.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Tó fa pẹ́ wa ni pé bàbá wa Kábíyèsí aláyélúwà.
Ẹ̀yin la máa ya. Ẹ̀yin la máa ya.
Wọ́n wáyé rí.
President kò sí kò tí wọ́n fẹ́ ṣe náà. Ẹ̀yin náà.
Wọ́n ṣẹ̀sìn rí. Wọ́n kúkú rí.
Ibi tẹ̀ gbogbo àwọn tó stand lọ́hùn yẹn lọ́sẹ̀ ẹ̀yin náà yà.
Àwọn adúpẹ́ níwájú Ọlọ́run ọba.
Ṣé àwọn àfáà la fẹ́ máa yà? Ṣé àwọn àfáà la fẹ́ máa yà ni? Kò sí kò tí wọ́n lè ṣe, ẹ̀yin náà yà báyìí.
President gbogbo Nàìjíríà pátápátá. Wọ́n bẹ ní ìjókòó títí ní bàbá wa yìí náà ni. Bàbá wa Ahmed Bọ́lá Tinubu.
Ahmed Tinubu.
Àti bàbá kí yín o. Ọlọ́run bá dákun Nàìjíríà tẹ̀ tó bá yọ lọ́wọ́ ìjọba àdúgbò wa lọ́wọ́ o. Àṣeṣe tún ṣe ìbá ṣe èyí tán ẹ tún ṣe míì sí àṣeṣe tún ṣe wọn náà bẹ́ẹ̀ lè bá ṣe èyí tán ẹ tún ṣe míì sí ṣe ṣe tún ṣe. Bàbá wa aláyé ló wà lọ́wọ́ bàbá náà bá gẹ̀ wọ́n. Ọ̀rá wọn wọlé yánú yánú ọdún yìí. Bàbá tó bí wọn, ìyá tó bí wọn, wọ́n ti rẹ níwájú Ọlọ́run. Ọlọ́run bá foríjì wọn. Gbogbo àwọn kábínẹ̀tì bàbá tó ń bẹ bí láti ọ̀dọ̀ bàbá wa sẹ́nẹ́tọ̀ Ọlọ́run láti wá bá tó tì wọ́n padà lẹ́yìn wọn. Gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ àwọn ọlá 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 ojú ọlá yín lọ́dún lẹ̀ láéláé. Olórí president wọ́n wà bí Ọlọ́run láti wá tó padà lẹ́yìn wọn. Gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ wọ́n wà bí Ọlọ́run padà lẹ́yìn wọn. Bàbá wa president gbogbo Nígbà ìwọ́n alphas wọ́n wà bí bàbá wa gómìnà wa ní Ògùn State bí àwọn náà wà bí àwọn abẹ́rú ọlọ́wọ́n bá ọlọ́wọ́n bá tó tẹ̀ wọ́n. Àtàkẹ́jẹ́ lẹ́nìí àwọn abẹ́rú ọlọ́wọ́n bá fún àwọn kábíyèsí ọlọ́wọ́n bá kẹ́kọ̀ọ́ ọlọ́wọ́n bá gẹ̀ wọ́n.
Stream life gan náà kò sí kí ló mú bẹ́ẹ̀, kò lè mú object àbí tó bá tún.
Fún wa Olúwa kẹ́ bàbá ọba Olúwa kẹ́ bàbá fún wa Olúwa kẹ́ bàbá fún wa.
Fi bàbá sàlìjọ́ náà kẹ́ bàbá fún wa. Agbọ́dọ̀ ọ̀rọ̀. Wasalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Well, gbogbo ìṣẹ́jú ta fẹ́ lò ń bì báyìí láàrin 20 ìṣẹ́jú ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. A dẹ̀ ti lo ìṣẹ́jú 3 ń bẹ̀. Ó kù ìṣẹ́jú 17 pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Nísìnyí, akí bàbá wa olórí oko ogun Nàìjíríà, Sheikh Ahmad Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, mo kí wọn púpọ̀. Ọba tó yàn yín fún wa, Olúwa má padà lẹ́yìn yín. Mo kí ìyá wa Tinubu tí wọ́n wà pẹ̀lú wọn.
Ìyá wa Olúrẹ̀mí Tinubu.
Olúrẹ̀mí Tinubu, mo kí wọn.
Akí bàbá wa Bọ́lá Ahmed Tinubu GCFR.
Mo kí bàbá wa. Bàbá wa gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ọmọọba
Ọmọọba Dàpọ̀ Abíọ́dún.
Mo kí wọn. Wọ́n kí ìyá wa tí wọ́n jẹ́ ìyàwó ìṣẹ́sẹ́lẹ́sì wa, mo kí àwọn náà kí wọ́n kú kalẹ̀.
Àwa fi gómìnà Kwara State, a fi kí gbogbo àwọn governors tí wọ́n wà níbí.
Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́. Mo dẹ̀ kí bàbá wa Àrẹ̀mọ Bọ́lá Ahmed Tinubu lẹ́ẹ̀kan sí, mo kí bàbá wa Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, mo wá fi Solomon Ọlámilékan Yáyì àti Senator Ọmọyáyì, mo fi kí gbogbo àwọn senators. A fi gómìnà wa ní ìpínlẹ̀ Kwara, a fi kí gbogbo àwọn governors tí wọ́n bẹ ní ìkàlẹ̀. Mo fi ya deputy governor nípínlẹ̀ Ògùn, mo fi kí gbogbo àwọn deputy deputy ní tí wọ́n bẹ ní ìkàlẹ̀. Mo fi bàbá àdínní ní iye wa tí wọ́n jẹ́ Akínládé tí wọ́n wà ní reps, mo fi kí gbogbo àwọn reps tí wọ́n bẹ ní ìbàyẹ̀ títí kan GNI lọ́wọ́ kárí torí àsìkò ni o, ẹ má bínú o. A kí gbogbo àwọn ìyá wa tí wọ́n bẹ ní ìbàyẹ̀ láàrin ìṣẹ́jú kan. Èyí tó kù náà ni àyọkí àti àyọkà nínú Alukur'an. Bàbá àdínní Ọ̀sọ̀ọ̀sà, àmọ́ kí wọn. Former governor Ogun State, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, wọ́n wà níbí báyìí, ẹ má bínú, mo ṣe ìtajú kan rí wọn ni mo kí wọn. Bákan náà bàbá wa Senator Muhammad Kilil Àkànó Ìbíkúnlé Amósù, ọmọ ẹ̀yà ọlọ́jọ̀jọ̀, mo kí wọn. Ọlọ́run ní yóò bàjẹ́, kò ní burú fún yín láéláé. Ọlọ́run oníṣẹ́ aláwọ̀lá kú wájà.
إلا بالله العلي العظيم.
Àwọn kábíyèsí kábíyèsí tí wọ́n wà níbí báyìí, kábíyèsí kábíyèsí kábíyèsí, ẹ má bínú o, máa bá gbé kan sí kan.
Torí àsìkò tá a fẹ́ ṣọ́lù yẹn, òun náà ni a fi ń ṣe bẹ́ẹ̀. Bákan náà, àyọkí àti àyọkà náà Al-Qur'an láàrin ìṣẹ́jú 2.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون.
Ẹ má yẹ kó tún léyàn kó nígbà ìjà rẹ̀.
الذين هم في صلاتهم خاشعون. والذين هم عن اللغو معرضون. والذين هم للزكاة فاعلون. والذين بفروج حافظون.
Sáyé bẹ́ẹ̀ mọ̀, sáyé bẹ́ẹ̀ mọ̀.
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم.
Press ẹ block, ẹ block ẹ bẹ́ẹ̀.
فإنهم غير ملومين. صدق الله مولانا العظيم.
Well, Allahu Akbar. Ní ìwọ̀nba àwọn bàbá wa tí wọ́n wá pàdé bàbá wa President General ní orílẹ̀-èdè Nàìjíríà, bàbá President League of Imams and Alfas nílẹ̀ Yorùbá, Èkìtì ni wọ́n ti wá, bàbá Sheikh Muhammadu Jamiu Kéwúlérè, àwọn ni wọ́n wà láàrin yìí, wọ́n kí bàbá Bọ́lá Ahmed Tinubu. Ní ẹ̀gbẹ́ wọn, bàbá wa ìmáàmù àgbà ní Akilẹ̀ Ìjẹ̀bú tí wọ́n jẹ́ chief host níbí báyìí, bàbá wa Ayọ̀bádéjọ, àwọn náà wà ní ìkàlẹ̀ pẹ̀lú wa. Sheikh Miftah, àwọn ni wọ́n wà níbí báyìí.
Masha Allah.
Lẹ́yìn ilé bàbá ìmáàmù àgbà ní ilẹ̀ Ẹ̀gbá, àwọn náà wà ní ìkàlẹ̀. Bàbá wa ìmáàmù Sáádà láì bá gbọ́lá, wọ́n kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àwọn tí wọ́n ṣojú bàbá ìmáàmù ìlú Ìbàdàn, bàbá ìmáàmù Ìbàdàn, àjọ wà ń bí látàárọ̀ ni, àjọ wà ń bí, àjọ wà nílé bàbá wa kábíyèsí ni. Àmọ́ ńgbà tí wọ́n ti ṣe ti ọ̀dọ̀ bàbá kábíyèsí tán, wọ́n ní àwọn máa padà sí Ìbàdàn nítorí àgbà. Bàbá tí wọ́n wá jẹ́ àfa àgbà nílùú Ìbàdàn wọ́n wà ní ìkàlẹ̀ yìí, bàbá bárí àkí wọn kí pírẹ́sidẹ̀ntì wa. Ní ẹ̀gbẹ́ lọ́hùn-ún, bàbá tó jẹ́ náírà imam fún gbogbo Òṣogbo, Ọ̀ṣun State, wọ́n ṣe bí bàbá ìmáàmù ọ̀nà ní Shehu Amarufudin, wọ́n wà níbẹ̀. Bàbá Shehu Batuta, àwọn ṣe bí ìmáàmù tí gbogbo Oǹdó tí wọ́n jẹ́ fáàrù fáàrù ní ńlámáì gbogbo ilẹ̀ Yorùbá, àwọn náà wà ní ìkàlẹ̀. Bàbá Pọfẹsọ Balógun, ní gbogbo ọjọ́ ayé bàbá wa Àwùjalẹ̀, àwọn ni wọ́n máa ń ṣe wáàsí. Ọmọ wọn fẹ́ lọ ilé ọkọ ni o, wọ́n fẹ́ ṣe àdúrà ni o, wọ́n fẹ́ ṣe nǹkan kan ni o, lójú ayé bàbá wa Àwùjalẹ̀, bàbá wa Àwùjalẹ̀ ní ẹ̀kọ́ Pọfẹsọ Balógun sí, àwọn ni wọ́n máa ń ṣe wáàsí.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ni ìmáàmù àgbà fún Ẹ̀gbá Àgùrá, tí wọ́n sì jẹ́ mufti gbogbo ilẹ̀ Àgùrá.
Ẹ̀gbá.
Wọ́n jẹ́ mufti gbogbo Ẹ̀gbá.
Masha Allah.
Ìjọba bàjẹ́ nítorí àsìkò mo dá dúró bẹ́ẹ̀.
Àmín. Masha Allah.
Gíwá àdínnílẹ̀ Yorùbá, àwọn náà wà ní ibí báyìí.
Àwọn Lisanul A'imma.
Bàbá wa Lisanu lè wúndà máa gbogbo ilẹ̀ Yorùbá, àwọn náà wà ní ibi báyìí. Bàbá wa Ìmáàmù Ẹ̀pẹ́, fasabihi bihamdi rabbika wastaghfiruhu innahu kana tawwaba. Astaghfirullah Allah.
Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah. Astaghfirullah Allah.
أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. فاعلم أنه
لا إله إلا الله.
أي
لا إله إلا الله. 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 لا إله إلا الله.
La ilaha illallah.
La ilaha illallah Muhammadu Rasulullah
sallallahu alayhi wa sallam.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu
alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
وصلى على وصلى على سيدنا محمد الفاتح لما أغلق ولا آتم لمن سبق.
ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم.
وعلى آله حق قدره ومقداره العظيم. الله
الله الله الله الله الله وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين.
Akí Ọlọ́run ìkẹ́gẹ́ kó bá Ànábì Muhammad. Lẹ́yìn eléyìí, Your Excellency, Mr. President, permit me to stand on the existing protocol. Distinguished audience, Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Bàbá wa President, láàrin ìjọ kan ṣo èèyàn ńlá méjì lọ ní Nàìjíríà. A sì gbé wọn sínú ilẹ̀ ẹlẹ́bi ẹni wípé ayé ó ya ilẹ̀ ò béèrè omi o. Ìṣẹ́jú 5 péré ni mo ní láti fi sọ̀rọ̀. Mi wá mọ bí tí mo fẹ́ yà sí ju wípé ìṣẹ̀lẹ̀ iná tó gbé wò láàrin ìṣẹ́jú 3. Bí ayé ti rí, wọ́n ní kí ni ayé?
Tó ń lọ tó ń bọ̀ yìí náà.
Bàbá wa àti gbogbo àwọn tó jókòó, ó ní alhaya bayna al-adhani was-salah. Ayé bígbà tí ọmọ wáyé tá a pèrún sí létí, ayé nìyẹn o. Lẹ́yìn ìṣẹ́jú péréte ká tún bí ẹni pé kò wáyé rí. Wá rìn wá jẹ́ ká mọ̀ wípé n tó ń jáyé tà ń lé yìí, àtòkè wa àti sálẹ̀ wa, bayna ashiyatan aw duhaha. Láàrin kádìjú kàlà ni wọ́n ń pè láyé, yóò wá bọ́ọ̀lẹ̀ bí ẹni pa àwáyé rí. Nǹkan mẹ́ta ni Awùjalẹ̀ fi jẹ́ kí gbogbo ayé wà ń bí. Bàbá jẹ́ olóòótọ́, bàbá jẹ́ onídéédé, bàbá sì jẹ́ ẹni tó páyà Ọlọ́run. Ó wáyé pẹ̀lú Islam, ó kú pẹ̀lú Islam. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ìlọ́lọ́run béèrè lọ́wọ́ gbogbo àwa tá a wà ń bí, àti bàbá wa president, àti àwọn tó jẹ́ wípé àwọn ni wọ́n ń darí wa ní gbogbo ìpínlẹ̀, àti àwa tá a wà nípò. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta iná lọ́lọ́run fẹ́ béèrè. Ǹjẹ́ à ń ṣe déédéé? Ǹjẹ́ à ń ṣẹ̀tọ́? Ǹjẹ́ à ń fún kálukú ní nǹkan tó tọ́ sí i? Bàbá ṣe bẹ́ẹ̀, àti padà wá sọ́dọ̀ Ọlọ́run yóò bọ́ sí ìrọ̀rùn. Ọjọ́ kan tí wọ́n ní ká páyà jù, ìjọ tí èèyàn adíjú tí ò ní làmọ́ ni o. Irú ẹ̀ ló bá bàbá wa yìí láyé. Ittaqu yawman turja'una ila Allah. Ìjọ tá a padà sọ́dọ̀ Ọlọ́run, gbogbo ohun tó wà lọ́wọ́ wa, ẹ jẹ́ ká lò ó, ká rántí wípé we must relate this world with the akhirah. Coming to the world, it is involuntary. Taking our exit one day is inevitable, and it is inevitable, and it is without notice. Sábà ilé àwọn bàbá ní ká fi sọ fún wa wípé Falitanzur nafsun ma qaddamat ligadin. Our tomorrow, will it be better than today? It depends on what we are doing. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi.